Torí kò dìgbà tíyàn bá kàn ń gba pọ́nrán nìkan lẹ́ẹ̀mẹ́wàá o. Èmi ni pọ́nrán pọ́nrán pọ́n bá yáwó bá dín nẹ́sì à wàá tún gbójú báyìí lọ.
Ó ló ọkọ mi láì fàájì ni, so I'm so used to it, like.
Ẹ ti use mọ́ wèrè láti ilẹ̀.
Mo ti kú ní mo ti kú.
O ti kú.
Jọ àzún pé mo ti kú, kọ àzún pé mo ti kú.
Mi ò mọ reason kan tó lọ́n kò ṣe tari irú ìyàwó tí kọ́ lọ́n tari irú èèyàn bẹ́ẹ̀ sí mi. Irú ìyàwó yín ló yẹ kí n fi ṣaya.
Ìyàwó yín tẹ̀yìn ní pé ẹ̀yin ò fẹ́ yẹn, prayer point tèmi ni.
Ẹ fẹ́ gbòòtọ́, eegun ìhà mi gangan ni Ọlábọ̀dé.
Ayé ti ń lọ sópin o.
What is the meaning of this?
O ò ní sùn ìwọ.
Ta lọ kọ́nu lé ìwọ àbí mi?
Tantala ni tantala calamination.
Bí mo ṣe ń gbọ́ tó ń gbálẹ̀kùn yẹn lálẹ́ àná, ọkàn mi sọ fún mi pé ó lè jẹ́ ọkọ mi.
Ẹlẹ́yà tó ṣe sàdé awolora wo nǹkan kan náà làwọn méjèèjì wọ́n daṣọ bá àwọn méjèèjì lójú ni.
But kò yé mi ṣá, kò ṣáà yé mi, kò yé mi, kò yé mi, kò yé mi. Kí ló dé, kí ló ń ṣẹlẹ̀, kò yé mi náà.
Jídé! Jídé! Jídé!
Kí ló pa lómi àjàrò rẹ̀?